N tí mo tún fẹ́ sọ nípa sàn àwọn èèyàn ni pé ẹni tí nǹkan ọmọkùnrin yẹn kú, tó jẹ́ wípé àgbàlagbà ni, kò lè ta kébékébé. Yorùbá pé kíní kan ní ẹja òjijì, ẹja olóyìnbó ń pè ní electric fish. Ó wà nínú omi, ẹja òjijì. Oǹdó ló máa ń pè lẹ́ja òjijì, ṣùgbọ́n lóko tí Yorùbá máa ń pè, èdè ìlú mo fi pè, ẹja òjijì làwọn máa ń pè ń bí. Now, ẹja yìí àá ti lórí igbá. Àwọn tó ń ta kíní ọmọ yìí, wọ́n ń ta eléwé ọmọ, wọ́n máa ń ta, àbí àwọn tó ń tẹja, wọ́n máa ń ta. Ẹ bá mi ṣe, wọ́n ń pè kíní kan ní, Yorùbá máa ń pè kíní kan ní òwò, bí a sọ ọbẹ̀ òwò, ọbẹ̀ òwe yẹn. Ẹ wá wá ewé jẹ́mi ní o, ewé jẹ́mi ní o. Wọn kí mo ti sọ báyìí, ẹja òjijì, ewé jẹ́mi ní o, odidi pàdé àtàrẹ, kóró rẹ̀ ò gbọ́dọ̀ bọ́ sọnù, òun lẹ́ lọ. Ẹja òjijì náà, ẹ gé sí méjì tó gbígbẹ ni ó ti lè kan ẹgbẹ́ sí méjì. Ẹ lọ ìdajì rẹ̀ mọ́ ewé jẹ́mi ní o. Egbò túdì á wà ń bẹ̀ o, má gbàgbé. Tó bá ti bá mi lọ́gbọ̀ ẹ̀ papọ̀, ọ wá fi ṣe ààbọ̀ ẹja òjijì ní òwò. Ó dàbí òwe yẹn, kí ló túmọ̀ ní pé ọbẹ̀ bí ọbẹ̀ ewé ìta, ọbẹ̀ gbanúnù, ọbẹ̀ tí a máa fi ń tọ́, tá máa ń sè fún ọ ọlọ́mọ tó bá ṣe bímọ yẹn. Bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn. Ẹ má fi magi sí, ẹ kà fi yọ̀ sí, ẹ lọ pẹ̀lú atajọsí 9 fọkùnrin, 7 fóbìnrin. Ẹ wá bá mi sè lówó, ẹ wá gbé mu. Má fi ṣíbí jẹ o, ọwọ́ ni kò fi jẹ́. Kó wá gbé apẹ̀ yẹn, kó gbé tẹnu, kó mú, kó lọ bẹ̀ wá ṣe lálẹ́ pátápátá.
Kí ni ìyẹn wá ṣe fún bàbá?
Yóò jí oko tó bá kú, nǹkan ọmọkùnrin.
Ẹni obìnrin náà lè lò ó ṣé kí n?
Ẹ obìnrin náà tó obìnrin yẹn, ohun tó obìnrin lè fi lóyún pé ẹnkan obìnrin tó wáyé pé ó ń wọ́ ọmọ tí ilé ọmọ rẹ̀ ti dí, yóò là. Tó jẹ́ pé ó ti pẹ́ nílé ọkọ gan, wọ́n ti fẹ́ tó pé àgàn ni, yóò lò.
Wọ́n ti fẹnukẹ́nu ẹnukẹ́nu kàn án.
Yóò lò náà. Kóbìnrin tó bá fẹ́ lò pé kóun fẹ́ tèrè ọmọ bí, wọ́n ń pèsè kan ní èso awogba àrùn, yóò lọ yẹn. Bá a ṣe máa ń ṣe lélẹ̀, ẹyọ mẹ́ta lọ, kó kúrò ju mẹ́ta lọ tó máa lò. Kóró èso awogba àrùn ẹyọ mẹ́ta, á lọ bíi powder. Á wá mú ọkà àmàlà tá a máa ń jẹ yìí, á wá sí ọbẹ̀ yíyọ̀ fúnra ẹ̀. Obìnrin ló máa sọ ọbẹ̀ yíyọ̀ tó fúnra ẹ̀. Lẹ́yìn ìgbà tó bá ti lo ti olówó yẹn tán, á wá sọ ọbẹ̀ yìí tó bá yọ yẹn, á wá mú òkèlè ọkà, òkèlè kan, á wá tẹ ojú rẹ̀ báyìí, á fọwọ́ tẹ̀, yóò di ojú òkèlè yẹn, yóò lọlẹ̀. Èso àwọ̀gbá tó ti lọlẹ̀, tó ti lọlẹ̀ yẹn, á wá kó sínú ọkà yẹn, á wá sun papọ̀ báyìí, á wá fi kó ọbẹ̀ yọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo, òkèlè kan ní, á wá gbé mi lálẹ́ tó bá fẹ́ sùn. Á toilet gbogbo ohun tí ò jẹ́ kó rọ́mọ bí, gbogbo ohun tí ó dì má lára, á fọ inú ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó parí síbẹ̀ nìyẹn.
Bàbá.
Rédíò òróró, mo súre fún ọ̀rọ̀ yóò tú wa sílẹ̀.
Amen.
Bó ti lè wù kí Nàìjíríà ilé tó, a ó bá inú ọ̀run nílùú wọn lè pàdé.
Amen.
Jésù ọ̀dẹ̀ ní fi wá sílẹ̀.
Amen.
Ojú òní ti èmi àti rẹ o. Olúwa á dè tú wa sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn òkùnkùn àti àwọn tí ń wà lẹ́yìn wọn, torí èèyàn ló wà lẹ́yìn orò tó rò fi ń pé.
Amen.
Ṣùgbọ́n láìpẹ́ yìí, Olúwa yóò fi ojú aṣebi hàn. Jésù lolúwa.
Amen. Bàbá, tí àká tó débi, iṣẹ́ ńlá ni o. Àti pé ibi gan, ẹ mọ́ bínú, ẹnu mi àgò. Ibi gan fẹ́ dàbí aginjù. Kí ni wòlíì ń ṣe nu aginjù?
Ah, ẹ ṣe ìbéèrè ńlá lẹ béèrè. Iṣẹ́ lẹ ṣe tẹ́ fi débi kò rọrùn. Ṣe rí, ohun kan ló gbé mi wọnú aginjù. Kì á ṣàkè bíbá nìkan mo wà, ṣùgbọ́n ibi wòlíì ò ń gbèlú, alágbára ò kì í gbèlú inú ẹ̀yìn odi ìlú àbí inú igbó, nítorí pé kí ni àwọn nǹkan ilẹ̀ Yorùbá kan ń bẹ nínú aginjù tí yóò wúlò fáwa. Tẹ́ ẹ bá wòye sí báyìí, ṣe bá ń pariwo bandit, èmi ò bẹ̀rù, ṣebí ilé mi mo wà. Èmi aginjù lèmi wà.
Ẹ̀rù gan ń ba èmi gan kí n tó lè débi pé tó ẹ̀yin ará lé o.
Èmi ò bẹ̀rù, nítorí pé àwọn ọgbọ́n kan ń bẹ nílẹ̀ Yorùbá tá a fi ń ṣọ́lùú. Àwọn ọgbọ́n kan ń bẹ nílẹ̀ Yorùbá tá a fi ń ṣọ́ gbogbo odidi ìlú, tí ó jẹ́ pé Ọlọ́run dé ó yọ̀ǹda rẹ̀ fẹ́mi ni. Èmi wòlíì ni mí, ṣùgbọ́n gbogbo ohun ilẹ̀ Yorùbá, àṣà, mo máa ń sọ pé ìyàtọ̀ wà nínú àṣà àti ẹ̀sìn. Èmi kó ẹ̀sìn ó wà lọ́wọ́, mo ní àṣà. Mi ò dẹ̀ sọ wípé tàwọn baba ńlá mi báwo, torí pé kí ni mo fààyè gbà wọ́n, torí pé kí ni èmi náà sì mọ̀ nínú ìmọ̀ àdámi pé mo mú gbogbo nǹkan mo ní. So gbogbo ohun tí Ọlọ́run fún mi yẹn, mo wá wò pé nínú gbòòrò tí mo wà, ìjọ mi ń bẹ nínú ìgboro, èmi ń gbé lágìjù. Ibi tí mo dẹ̀ wá, ẹ̀rí kìkì gbó ní wíwà.
Láàrin kòkó kòkó rèé. Kòkó ni.
Ilé ò sí ń bí. Mo mọ̀ ọ́n mọ̀ bí mo ti mọ̀ pé yes, àwọn nǹkan òyìnbó ń kún bí tó máa ń wà, ó máa ń sọ bí ọjà ni, ṣùgbọ́n orí ọ̀fẹ́ àti àánú ni. Bí a bá lè mọ̀ pé alágbára ń bẹ nílùú Oǹdó, mọ̀ mí dáadáa, mi ò orúkọ mi ò bò.
Torí ọmọ ọba lèmi nílùú yìí.
Adésanóyè.
Adésanòye. Wẹ́n tó bá gbọ́ mi dáká, ó ti mọ̀ pé ọmọ ọba lèmi. So orúkọ tèmi ò bò, ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé ìtúsílẹ̀ kóòtù òjíire, ó jẹ́ nǹkan tó gbọgbẹ́ lọ́kàn mi. Mo gbọ́ pé wọ́n ń jínigbé ń bí, mo gbọ́ pé àwọn kan ìta sí ń pa wọ́n ń bí. Mo wá wò pé èyí ṣé kò wá séèyàn nílùú mọ́ ni? Yorùbá dẹ̀ sọ pé àgbà ò ní ń bẹ lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ súnmọ́ bí, ẹ gbọ́ ìyàwó rẹ̀, wá gbọ́ ọgbọ́n àgbà èyí tẹ́ ẹ lò. Ẹlòmíì lè sọ pé ìsọkúsọ ló ń sọ, bí àsọdùn ni, pé eléyìí ò mọ tó ń ṣe tọ̀. Àwọn ẹni tó mọ̀ mí ló mọ̀ mí. Èmi ò dẹ̀ kí n mi ò fọwọ́ sọ̀yà pé èmi nìkan mo lè ṣe, ṣùgbọ́n mo fi yé yín wípé agbára ń bẹ, ìmọ̀ ń bẹ, májẹ̀mú sì wà tó dájú. Àìmọye àsọtẹ́lẹ̀ tó ló wá sọ nípa ìlú káàkiri orílẹ̀-èdè àgbáyé, àwọn ìlú wọn wà ń bẹ, ṣùgbọ́n àsọtẹ́lẹ̀ tó bá ti fún mi, tí n bá ti sọ, àwọn èèyàn wọn á rí bẹ́ẹ̀, á bá bẹ́ẹ̀ bọ̀. Mi ò mú wọn ní àgbà tó bá lómi inú ni kì í pariwo. Èmi ò pariwo, ṣùgbọ́n mo fẹ́ ṣe gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn lóore. Màá sọ̀rọ̀ torí àṣírí ìràwọ̀ ń bẹ lọ́wọ́ mi. Màá sọ̀rọ̀ nípa àṣírí ìràwọ̀ tí a mọ̀ ní, tí a Yorùbá ń pè ní àkọsẹ̀jayé ọmọ. Àkọsẹ̀jayé ọmọ, mo máa sọ̀rọ̀ nípa ẹ̀. Màá wá sọ̀rọ̀ nípa ìtúsílẹ̀ àti agbára májẹ̀mú ewé àti egbò. Olúwa fi yé wa wípé níwèé ìwé Ezekiel àti ìwé Ìfihàn, ó ní mo dá ewé àti egbò fún nílùú ọmọ ènìyàn. Ó ní omi rẹ̀ fún ìwòsàn, ewé rẹ̀ fún jíjẹ. Now, ìdí tí problem ta nínú àwọn àlùfáà Ọlọ́run, àwọn àlùfáà Ọlọ́run ládàá orílẹ̀-èdè Nàìjíríà rú, mo máa ń tẹnu mọ́. Ìdí tá a fi dá orílẹ̀-èdè Nàìjíríà rú pé a rí àwọn kan bí aláwo, a rí àwọn kan bí ẹlẹ́bọ.
Nítorí network tó fi apá kan ṣe jàmọ́ láìpẹ́, ẹni àwọn wòlíì Ọlọ́run, àwọn àlùfáà Ọlọ́run, àwọn ṣe kí ni?
Àwa la bo orílẹ̀-èdè yìí jẹ́. Sáà pé mi yọra mi kúrò báyìí, mi ò yọra mi kúrò. Ìdí yẹn màá wá sọ ẹnì ìdí ni pé a rí àwọn wòlíì kan bí aláwo, a rí àwọn wòlíì kan bí ẹlẹ́bọ, a rí àwọn wòlíì kan wípé àwọn ilé ló wà ó lè jù. So ohun tá bá ti wá sọ, èyí ò máa ṣe, èyí ló máa ṣe dáadáa, ò máa ṣe, Túndé ló máa ṣe. Ìtàgbà yẹn ni pé ìran àdàmàdì la fi bà orílẹ̀-èdè yìí jẹ́.
Ìran àdàmọ̀dì.
Ìdààmú àdàmàdì tó jẹ́ wípé a ò farabalẹ̀ gbọ́. Mo dé máa ń sọ pé wòlíì méjì ló wà lágbàáyé. Wòlíì méjì ló wà lágbàáyé mà. Wòlíì àkọ́kọ́, wòlíì tó kàwé gboyè, ẹni tó lọ sí school of seminary, Theology, tó lọ rèé kọ́ ìmọ̀, kì í ṣe wòlíì o.
Tó lọ theology.
Ẹ̀kọ́ ló kọ́, gbogbo ẹni mo fi sọ. Ìran tí yóò fún ọ, ó yàtọ̀ sí wòlíì tọlọ́run pè tó fi ìran hàn, tí yóò dẹ̀ lọ school, tó sì mọ Bíbélì.
Ẹ sọ pé ẹni tó lọ sí theology.
Tó lọ theology.
School.
Tó lọ school, wọn lọ theology o, physiology o, seminary ni, aromajẹ ni o, gbogbo ẹni mo fi sọ.
Wọn kì í ṣe wòlíì.
Ẹ̀yin tó bá fẹ́ gbà, àwọn àgbàlagbà kan mọ̀ ń bẹ̀. Ẹ̀yin ó dàbí pé èèyàn fẹ́ dream ni, I want to become a doctor in life. Àwọn kan wá dream pé mo fẹ́ di pásítọ̀ lọ́la, wòlíì lọ́la. Ó lọ léèwé ẹ̀ ni o. Ṣe mọ̀ pé Bible yẹn ni wọ́n máa defend? Ìhun tá ń kọ́ wọn ní school. Ìbéèrè màá bèèrè Nàìjíríà, wọ́n ní pé irọ́ ni mò ń pa. Ẹni tí Ọlọ́run pè direct pé fi iṣẹ́ òòjọ́ rẹ̀ sílẹ̀, gbé àgbélébùú kó máa tẹ̀lé mi, tí kò lọ léèwé, tó mọ Bíbélì, kò lọ iléèwé, ó ń gbọ́ orí ìran Ọlọ́run, Ọlọ́run májẹ̀mú Ọlọ́run wà nínú ayé rẹ̀, ó ń rí bẹ́ẹ̀, ó ń ṣe, ó dẹ̀ ń rí bẹ́ẹ̀, àti ẹni tó ka ìwé gboyè, wọn ò lè operate the same level.
Kò lè jọra wọn.
Láyé. Àwọn èèyàn lè rò pé irọ́ mò ń pa, ṣùgbọ́n láàárín gbogbo Nàìjíríà káàkiri jírí, ọ̀rọ̀ mi ti yé yín.
Bàbá, ẹ torí ọ̀nà wa jìn gan o.
Bẹ́ẹ̀ni.
Tá a sì jọ gbára, ṣùgbọ́n àwọn tí wọ́n wà lórí live ibi ba èrò pọ̀ ń bí tán ti dúró sí tó ẹ pọ́n ń gbádùn yín. Afẹ́kẹ́ fi kíní kan kẹ̀tẹ̀ fi ṣe wọ́n lóore pé tó ẹ lọ mú nǹkan báyìí, lọ lò nǹkan báyìí, káyé lè bá a nítumọ̀. Àwa fi aláìfẹ́, àwa fi kọ́ gbogbo yòókù, àwa rí kọ́ tí a máa gbé sí orí fọ́nrán káwọn yẹn lè máa wò ó, ṣùgbọ́n káwọn yẹn lè máa jàǹfààní kí ẹ fáwọn èèyàn wa tó lè máa lọ lò nílé wọn, lọ́dẹ wọn.
Ó pọ̀ yanturu.
Ó yá, ó yá.
Ẹ jẹ́ n sọ nípa, kí n sọ àìlera, kí n kọ́ sọ nípa àìlera wa. Àwọn tí ojú bá ń worry, tí a mọ̀ wípé cataract, glaucoma, a mọ̀ pé àìsàn ojú, mi ò lè lo, mi ò ríran dáadáa, mi ò ní kíní kan dáadáa, èmi ò lè kàwé dáadáa, àbí kẹ̀ ayé ti fẹ́ sọ sókùnkùn alẹ́.
Ojú.
Máa fún yín láṣìírí kan náà, ṣùgbọ́n kẹ́ ẹ tó lo àṣírí, ẹ kọ́kọ́ lọ ṣe lè ẹ lọ wá, wọ́n pe ewé kan ní ewé ẹ̀là.
Ẹ̀là.
Ẹ wá ẹ̀là ẹyọ mẹ́ta péré. Iṣẹ́ ńlá ni o. Ẹ wà lọ bá mi wẹ́ ẹyẹ tá ń pè lẹ́yẹ òǹbẹ̀.
Òǹbẹ̀ bá ń bẹ̀rí mi. Ẹ bá mi wá oúnjẹ òǹbẹ̀. Ẹ wàá wá ọṣẹ ìwẹ̀ kan péré. Tẹ́ ẹ bá wá fẹ́ gún ọṣẹ yìí, bẹ́ẹ̀ bá fẹ́ gún ọṣẹ yìí, bẹ́ẹ̀ bá fẹ́ gún ọṣẹ yìí, ẹ gún lórí ìkúnlẹ̀. Ìkúnlẹ̀ ni ẹ ti gbọ́dọ̀ gún ọṣẹ yìí, èèwọ̀ wà ń bẹ o. Ẹ gún ọṣẹ yìí lórí ìkúnlẹ̀. Lílò rẹ̀ leléyìí. Ẹ wá lò ó. Tẹ́ bá ti fẹ́ lo ọṣẹ yìí, ẹ wẹ̀ ní balùwẹ̀ yín, yálà wájú ìta ni, yálà ìbalùwẹ̀ ni, ẹ ó tún wẹ̀ lórí ìkúnlẹ̀. Ìwẹ̀ ẹyọ kan péré. Wo, kò sí bí àjẹ́ ti lè sọ wípé kò ní dáhùn lára ẹ̀. Kò sí bí àwọn ìyá mi ọ̀pá lè sọ pé kò ní sọ̀rọ̀, pé kò ní pé ayé rẹ̀ ò ní ìtumọ̀. Wọ́n á túwọ́. Tán bá wá túwọ́, lẹ́yìn tẹ́ ẹ bá wá kọ́ wẹ àwẹ̀dànù, àwẹ̀nù, ìtúwọ́, ó ń ṣiṣẹ́ fún ìtúwọ́, ó ń ṣiṣẹ́ fún àwẹ̀nù, ó ń ṣiṣẹ́ fún aṣẹ́ta, ó ń ṣiṣẹ́ kí ẹ̀yin àgbà ẹ túdè lára mi. Ó kéré lójú, ṣùgbọ́n àtàdùn. Tẹ́ ẹ bá wá ṣe yẹn tán, ẹ ṣe lé ní ẹlẹ́ẹ̀kejì. Ẹ wá lọ bá wá àwọ̀lẹ̀ ewé ìbẹ́pẹ. Kì í ṣakọ ìbẹ́pẹ, ìbẹ́pẹ tó ń so, àwọ̀sílẹ̀ rẹ̀ tó máa ń dàbí brown yẹn, tó máa ń wọ̀lẹ̀. Ẹ mú, tẹ́ ẹ bá ti mú, ẹ bá mi, ẹ jẹ́ kó gbẹ. Ẹ má fi sínú oòrùn, ẹ lè fi sínú ilé kó jẹ́ kó gbẹ, torí òjò lè pa, àsìkò òjò láwa yìí. Tó bá ti wá gbẹ, ẹ wá bá mi lọ̀ bíi powder. Tẹ́ ẹ bá wá ti wá lọ̀ bíi powder, ó wà nílẹ̀, mo máa ń ṣe fáwọn èèyàn, ṣùgbọ́n kò sí àkókò. Tó bá dé ready, tó bá lówó ẹ̀ ni, ṣùgbọ́n kò sí time. Bọ̀ ó lè ṣe fúnra ẹ tó máa rọrùn fún ẹ. Lọ mú kó o fi aṣẹ́ tá a fi ń sọ èlùbọ́, àwọn tó dín yẹn, ẹ bá ti lọ tán, ẹ wá fi ṣe dáadáa. Ẹ wá wá nu container kékeré kan bíi ice drop tá a máa fi ń ṣe, àwọn ice drop tá a máa ń lò yẹn, ẹ fi sí, ẹ wá bu díẹ̀ kékeré sínú ẹ. Ẹ wá fi ìtọ̀ ìdí yín ìdájí, ẹ wá fi sínú ẹ díẹ̀ ni o. Ẹ bá mi jẹ́ kó sókè fún 2 days, 24 hours, 24 hours. Ẹ wá lọ kó gbogbo ìdọ̀tí yẹn, ẹ tún mú the same àjọ yẹn, ẹ fi ṣẹ jáde. A ti da omi nìkan ló máa wà nù, a ti tọrọ sínú ẹ. Mummy, daddy tó ń gbọ́ mi, ọ̀rẹ́, bá máa kan sí ojú yẹn bí ojú. Wo láàárín, mi ò lè sọ, láàárín ìṣẹ́jú díẹ̀ ni ojú ẹ̀ ó ti máa clear, ó ti máa ṣe dáadáa. Wọ́n lè wá sọ pé ní bàbá ìṣe bó ń lo gíláàsì akọni, ojú òdùn mi o. Tẹ́lẹ̀ wọ́n sọ pé àti tó wà bá tẹ̀ máa sẹ́ bó ń lo gíláàsì báyìí.
Àbí?
Èmi kà fi sójú ni torí oòrùn ni. Ojú òde mi kò sí ìwé tí mi ò lè kà. Kí mo fẹ́ fàyọ̀ bẹ̀ ni pé tẹ́ ẹ bá ti wá máa kan sójú, ojú wọn máa ta yín wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ títí ó fi lọ. Ìwọ ni cataract, ìwọ ni glaucoma, mi ò mọ àìsàn tí ń bẹ lójú tá a máa ń pè lóyìnbó fún lórúkọ, yóò clear, ojú yẹn á wẹ̀ sọnù. Ẹlẹ́ẹ̀kejì àìsàn ojú, ẹ bá mi wá ewédú, ọ̀yọ́ là ń pè bẹ́ẹ̀. Ẹ bá mú ewédú, ẹ bá mú atalẹ̀, ginger àti garlic. Ẹ kí n sọ èbó òyìnbó ẹ̀ tó Ewédú, ọ̀yọ́, wọ́n wá ọdún ọ̀yọ́.
Kí lẹ ní kó wá ná?
Ẹ má fi kán sí o. Ẹ fi ginger àti garlic sí, ẹ gbé kaná, ẹ wá fi ìgbálẹ̀ tá a fi ń já ọ̀yọ́, ẹ bá mi fi já. Ẹ wá bu oyin ṣíbí kan, ẹ bù sí lórí iná yẹn. Tó bá jẹ́ tán, ẹ wá bá mi yọ sínú kọ́ọ̀pù bí glass cup. Ẹ jẹ́ kó tutù, kó lọ, kó jẹ́ pé kó má ti tutù ju o, kó ṣe warm bí like pé èèyàn fẹ́ mu warm tea lálẹ́ tẹ pátápátá. Ẹ máa pé ẹ jáde mọ́ pé ẹ ti fẹ́ sùn, ẹ gbé mu tán. Láàárọ̀ ọjọ́ kejì, ẹ lọ ṣe, ẹ bá ń bẹ̀, ẹ máa rí ìdọ̀tí ojú tí yóò kó sí ojú yín jáde. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, láàrin 3 days, ó parí. Tójú nìyẹn o. Prostate táwọn èèyàn ń pè sétọ̀ sétọ̀, prostate ó kéré láyìíká wa. Ẹ kọ́kọ́ lọ wá ọsàn wẹ́rẹ́, ọsàn wẹ́rẹ́. Ẹ bá mi mú ọsàn yẹn tútù ni o. Àwọn ọsàn táṣẹ máa ń gé ni o, kí ẹ má tọ́pẹ́ ti lómi sílé. Ẹ gé kéékèèké, ẹ kó sínú, ẹ boil omi yẹn, ẹ kó sínú gbóná, wá boil ẹ. Ẹ kọ́ sip ẹ mú dáadáa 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 kẹ́ tó sùn lálẹ́. Ní ijọ́ kejì tí ẹ bá ti tọ̀ mọ́, mi ń ṣe wòlíì. Tẹ́ ẹ bá ti tọ̀ dáadáa, mi ń ṣe wòlíì. Ìyẹn níní o, pé kẹ́ kọ́kọ́ fi true ẹ̀ náà instead of tí ara ti ń ro mí, àwọn máa pé ṣé kí náà máa ń gbé sí wọn yẹn, kí náà máa ń tẹ̀ tá máa ń kó pipe.
Àtẹ̀rọ bàbá wọn lábẹ́.
Àtẹ̀wọ́n lábàbà wọn. Ẹ tọ̀ kíákíá, ẹ ṣẹ̀ wá lọ lo nǹkan ẹ̀. Nǹkan rẹ̀ máa ń sọ àṣírí kan fún yín níbí. Wọ́n ń pe ewé kan ní ọṣẹ ìṣẹ́kẹ̀tù làwọn máa ń pè ní lédòǹdó.
Ìṣẹ́kẹ̀tú.
Ìṣẹ́kẹ̀tù.
Tó tiẹ̀ lóyìnbó.
Ẹ ṣe mọ̀, mo lọ léèwé, ṣùgbọ́n mi ò sábà mọ òyìnbó rẹ̀, ṣùgbọ́n tí wàá ké mo rí láyìíká.
Ẹ dààmú dáadáa.
Mo sì lè fi hàn yín ká tó kúrò níbí. Mo sì lè fi hàn yín. Ẹ bá mi, ẹ wù tí gbogbo tí gbogbo, ẹ san ìdí rẹ̀ nù, ẹ kó sórí iná. Òun nìkan ni o, Má ṣèmí gbọ́, wàá kó sórí iná, wàá wá bọ̀. Tó bá ti ṣe bí àgbo, bí like within 5 minutes inú a ti ṣe kínní. Ẹ má jẹ́ kí ìdẹ̀ tó kanlẹ̀ mọ́, kó má bàa kàn. Ẹ ra yọ, ẹ yọ síbì kan, jẹ́ kó lọ́wọ́rọ́, kó máa mú díẹ̀ díẹ̀, kó wá máa wú ọmọ ẹ̀. Gbọ́, ó ń ṣiṣẹ́ fún kidney o. Kidney infection àbí kidney stone, ó máa ń wọ̀ṣẹ̀. Ó ń ṣiṣẹ́ fún prostate. Mo tiẹ̀ ní àwọn àgbàlagbà nítòsí jẹ́ pé testimony ṣe mọ̀ tó bá yá sìn, àá kọ́ àwọn àgbàlagbà yẹn jáde, wọ́n máa sọ lóòótọ́ fún un. Torí mo máa ń wò yàn sàn. Èmi kọ́ mo ń wò yàn sàn, Ọlọ́run ló ń wò yàn sàn o, bọ̀ ìwòsàn wà fún àwọn èèyàn sà. Eléyìí yóò jẹ́ kí gbogbo nǹkan yẹn dùn, ara pọ̀nyàn. Bó wá ní kidney stone, ó ní àìsàn kíndìnrín. Yẹ kí n sọ bẹ́ẹ̀, àìsàn kíndìnrín tá a mọ̀ sí àkàn kíndìnrín ilẹ̀ Yorùbá, kidney stone, kidney kíní kan, àìdísídísí kan wà lára ẹ̀. Ọ̀rẹ́, bá mi wá omi àgbọn ẹyọ kan, ju omi àgbọn yẹn àti ọsàn wẹ́wẹ́, omi inú ẹ̀ fún sí oyin ṣíbí kan, mú fún 3 days, wá padà sí hospital yẹn pé kán yẹ̀ wò. Tán bá ti yẹ̀ wò, tán bá ti bá bẹ́ẹ̀ sọ pé mi ṣe wòlíì.
Bàbá, ẹ nọ́mbà nítorí àwọn tí wọ́n fẹ́ pè yín, torí gbogbo ìtẹ́ sọ yìí, ẹlòmíì kò tiẹ̀ láǹfààní àbí kó lóore ọ̀fẹ́ láti rí àwọn èròjà yìí. Ṣé tiẹ̀ lè bá wọn ṣe tó bá pè yín?
Ah, ó wà ńlẹ̀.
Ó yá, ẹ fi nọ́mbà yín lẹ̀.
Kódà ayé tá a ṣe lẹ̀ ti wà ńlẹ̀ báyìí.
Ẹ fi nọ́mbà yín lẹ̀, bàbá.
Nọ́mbà kan ṣoṣo tí mo ní, òun náà ni WhatsApp nọ́mbà mi.
Ó yá.
Mo prefer káwọn èèyàn WhatsApp than pípè because nígbà míì wọ́n lè bẹ ibi tí mo wà, inú aginjù ni.
Ó lè má lọ.
Ó lè má lọ dáadáa, ṣùgbọ́n message máa drop. Ṣe tí bá inú aginjù mo wà, so message máa lọ dáadáa. So message máa lọ dáadáa. Ilé mi ló wà lọ́kàn yẹn. Message máa lọ dáadáa. Nọ́mbà kan ṣoṣo tí mo ní, 08131930960. Òdo ló parí ẹ̀. 08131930960. Nọ́mbà kan ṣoṣo, òun náà ní WhatsApp, òun náà ní hotline mi globally, kò yí padà. Èmi máa gbé tí mo bá mi ò ń gbé call time too much, àbí tí mo bá ń drive, mo ń lọ sí ìrìn àjò, àwọn yẹn ló máa gbé. God bless you. Ṣùgbọ́n n tí mo tún fẹ́ sọ nípa ìwòsàn àwọn èèyàn ni pé ẹni tí nǹkan ọmọkùnrin yẹn kú, tó jẹ́ wípé àgbàlagbà ni, kò lè ta kébékébé. Yorùbá pé kíní kan ní ẹja òjijì, ẹja olóyìnbó ń pè ní electric fish. Ó wà nínú omi. Ẹja òjijì, Oǹdó ló máa ń pè lẹ́ja òjijì, ṣùgbọ́n lóko tí Yorùbá máa ń pè, èdè ìlú mo fi pè, ẹja òjijì làwọn máa ń pè ń bí. Now, ẹja yìí àá ti lórí igbá. Àwọn tó ń ta kíní ọmọ yìí, wọ́n ń ta eléwé ọmọ, wọ́n máa ń tà, àbí àwọn tó ń tẹja, wọ́n máa ń tà. Ẹ bá mi ṣe, wọ́n ń pè kíní kan ní, Yorùbá máa ń pè kíní kan ní òwò, bí aṣọ ọbẹ̀ òwò, ọbẹ̀ òwe yẹn. Ẹ wá wá ewé jẹ́mi ní o. Ewé jẹ́mi ní o. Wọn kí mo tún sọ báyìí: ẹja òjijì, ewé jẹ́mi ní o, odidi pàdé àtàrẹ, kóró rẹ̀ ò gbọ́dọ̀ bọ́ sọnù, òun lẹ́ lọ. Ẹja òjijì náà, ẹ gé sí méjì tó gbígbẹ ni ó ti lè kan ẹgbẹ́ sí méjì. Ẹ lọ ìdajì rẹ̀ mọ́ ewé jẹ́mi ní o. Egbò túdì á wà ń bẹ̀ o, má gbàgbé. Tó bá ti bá mi lọ́gbọ̀ ẹ̀ papọ̀, wọ́n wá fi ṣe ààbọ̀ ẹja òjijì ní òwò. Ó dàbí òwe yẹn, kí ló túmọ̀ ní pé ọbẹ̀ bí ọbẹ̀ ewé ìta, ọbẹ̀ gbanúnù, ọbẹ̀ tí a máa fi ń tọ́, tá máa ń sè fún ọ ọlọ́mọ tó bá ṣe bímọ yẹn. Bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn. Ẹ má fi magi sí, ẹ kà fi yọ̀ sí, ẹ lọ pẹ̀lú àtàjọsí 9 fọkùnrin, 7 fóbìnrin. Ẹ wá bá mi sè lówó, ẹ wá gbé mu. Má fi ṣíbí jẹun, ọwọ́ ni kò fi jẹ́. Kó wá gbé apẹ̀ yẹn, kó gbé tẹnu, kó mú, kó lọ bẹ̀ wá ṣe lálẹ́ pátápátá.
Kí ni ìyẹn wá ṣe fún bàbá?
Yóò jí oko tó bá kú, nǹkan ọmọkùnrin.
Ẹni obìnrin náà lè lò ó ṣé kí n?
Ẹ obìnrin náà tó obìnrin yẹn, ohun tó obìnrin lè fi lóyún pé ẹnkan obìnrin tó wáyé pé ó ń wọ́ ọmọ tí ilé ọmọ rẹ̀ ti dí, yóò là. Tó jẹ́ pé ó ti pẹ́ nílé ọkọ gan, wọ́n ti fẹ́ tó pé àgàn ni, yóò lò.
Wọ́n ti fẹnukẹ́nu ẹnukẹ́nu kàn án.
Yóò lò náà. Kóbìnrin tó bá fẹ́ lò pé kóun fẹ́ tèrè ọmọ bí, wọ́n ń pèsè kan ní èso awogba àrùn. Yóò lọ yẹn. Bá a ṣe máa ń ṣe lélẹ̀, ẹyọ mẹ́ta lọ, kó gbọ́dọ̀ ju mẹ́ta lọ tó máa lò. Kóró èso awogba àrùn ẹyọ mẹ́ta, á lọ bíi powder. Á wá mú ọkà àmàlà tá a máa ń jẹ yìí, á wá sí ọbẹ̀ yíyọ̀ fúnra ẹ̀. Obìnrin ló máa sọ ọbẹ̀ yíyọ̀ tó fúnra ẹ̀. Lẹ́yìn ìgbà tó bá ti lo ti olówó yẹn tán, á wá sọ ọbẹ̀ yìí tó bá yọ yẹn, á wá mú òkèlè ọkà, òkèlè kan, á wá tẹ ojú rẹ̀ báyìí, á fọwọ́ tẹ̀, yóò jí ojú òkèlè yẹn, yóò lọlẹ̀. Èso àwọ̀gbá tó ti lọlẹ̀, tó ti lọlẹ̀ yẹn, á wá kó sínú ọkà yẹn, á wá sùn papọ̀ báyìí, á wá fi kó ọbẹ̀ yọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Òkèlè kan ní, á wá gbé mi lálẹ́ tó bá fẹ́ sùn, á toilet.
Gbogbo ohun tí ò jẹ́ kó rọ́mọ bí, gbogbo ohun tí ó dì mọ́ lára, á fọ inú ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó parí síbẹ̀ nìyẹn.
Bàbá, lẹ́ẹ̀kan sí, nọ́mbà yín ká máa lọ́lé wa.
08131930960.
Lẹ́ẹ̀kan sí.
08131930960.
Ẹ ṣé o, ó dàbọ̀.